Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń ṣèkà lónìí tí ó mọ̀ pé ẹkún ọjọ́ ọ̀la ni fọ́mọ. Tó bá ń lọ church tó kì í ṣàánú, o ò lè ráàánú gbà, ọmọ rẹ ò lè rí gbà. Principle of life ni. Ẹlòmíì tí ń bá ṣìpẹ̀gùn ò bá tán. Púpọ̀ nú ẹni tó rò pé ó máa ṣe é láàánú ni ò ní bẹ́ẹ̀ tán. Púpọ̀ nú aláàánú kì í bá yàn tán. Bá láàánú bá ti bẹ́ẹ̀ tán, ó máa pa ẹ́ ní tán. Tó bá dẹ̀ ti pa ẹ́ ní tán, o ò ní pẹ́ tán. Èmi ò mọ ntẹ́nìkan ńlá kọjá tó ń wò mí lọ́sàn-án yìí. Bọ́n mọ̀ pé mẹ́sẹ̀gì yẹn nìkan lónìí. Mi ì mọ tó ń là kọjá. Mi ì mọ tọwọ́ rẹ̀ ń létí ò bà. Mi ì mọ ọmọ tí ń pa ẹ́ lẹ́kún. Ẹ sà, mo tún wádìí, púpọ̀ nú ológo ọmọdé máa ń pòbí lẹ́kún kékeré. Má sọ̀rọ̀ sínú lórí ọmọ yẹn. Má banújẹ́ lórí ìgbéyàwó yẹn. Má rò pé ó ti parí fún ọ. Èmi bá sọ fún ọ lénìí pé Ọlọ́run sì ń gbọ́ àdúrà, àánú dẹ̀ sì kù. Bẹ́ẹ̀ ni sà, àánú kì í tán bẹ́ẹ̀ yẹn. Àfẹnitọ́nà bá fẹ́ káàánú kúrò lórí rẹ̀. Òun lẹ́yìn sọ pé àwọn kan ò lọ church, wọn ràánú gbà. Mọ́ fara wé wọn. Yìí táwọn baba ńlá wọn ṣe fún Ọlọ́run ò má kò ì parí fún ọ. Ìwọ gangan ni mò ń sọ ń parẹ́, kò ì tán fún ọ. Bó bá tán fún ọ ni, o ò ní sí láyé dòní láti máa wò mí. A dá ọ sí kí ìrètí rẹ lè bá rú sókè ni. A dá ọ sí kí gbàgbọ́ lè bá rú sókè ni. Gbà mí gbọ́, ọmọ tí ń pa ẹ́ lẹ́kún, ó sì bọ́ aṣọ ẹ̀dá láyọ̀. Gbà mí gbọ́, ilé yẹn ṣèkì ni kò lè wó. Gbà mí gbọ́, iṣẹ́ yẹn mì ni kò lè dàrú. Torí pé orí mi wò lónìí, mo gbàdúrà fún ọ, àánú àfọ̀hún fún ọ.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV, níbi tá a ti ń fún yín ní èdè, àṣà, ọ̀rọ̀ ẹ̀sìn àti àwọn tí ń ṣayé láǹfààní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀ka èdè tó ródó èdè, pọ́nmi èdè, mọ́mí èdè, wọ́ṣọ́ èdè, gẹ́fìlà èdè, gẹ́ngẹ́ jédé elédè yóò dẹ́dẹ́ délédè tí fewì yọ̀tọ̀ mi. Ṣe bẹ́ẹ̀ mi náà kọ́, Ọlọ́run ni. Ǹjẹ́ lórúkọ Ọlọ́run aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí, níbi tí wọ́n ti máa tàkúrọ̀sọ pẹ̀lú wòlíì bàbá Fàyègbàmí, Dr. Tósìn Ọ̀dẹ́yẹmí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, olóòtú, àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, mo kí yín lórúkọ Ọlọ́run.
Àwọn ọ̀rọ̀ kan ń gbénú mi gbé rùgàrùgà. Ọ̀pọ̀ ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, àwọn evangelist, wọ́n máa gba àwọn èèyàn yànjú, máa lọ sí church déédéé, máa sin Ọlọ́run, káyé lè dáa, kí nǹkan lè ṣe dáadáa fún ẹ. Ṣùgbọ́n bàbá wa wọ̀ tún wò sí, á ṣàkíyèsí pé ọ̀pọ̀ àwọn nǹkan tó jọ bí ẹni pé nǹkan ń lọ dáadáa fún jùlọ ló jẹ́ pé wọn kì í tiẹ̀ ṣẹni tí ń re ṣọ́ọ̀ṣì. Báwo lèyí ti jẹ́?
Ẹ ṣé olóòtú, ẹ parọ́. Ṣe rí àánú, èèyàn lè rí gbà lọ́nà mẹ́rin láì lọ church.
Kò dìgbà téèyàn bá tó ń lọ ṣọ́ọ̀ṣì kú sórí òkè.
Èèyàn lè rí gbà láì lọ church ní ọ̀nà mẹ́rin tí mo mọ̀.
Ẹ ṣáà wò.
Ọ̀nà àkọ́kọ́, ẹlòmíì máa ń ra àánú gbà nítorí ohun tí àwọn bàbá rẹ̀ ti ṣe. Ó wà biblical, a rí ìlàkalẹ̀ nínú Bíbélì. Dáfídì ní, ǹjẹ́ ẹnìkan wá kù nílé Sọ́ọ̀lù bí kémi kó ṣoore fún? Ṣẹ́nìkan á kù nílé Sọ́ọ̀lù bí kémi ó ṣe é lóore? Ìwé Samuel orí kejì, orí kẹsàn-án, Second Samuel 9, ó ní Dáfídì sì béèrè pé ọ̀kan nínú àwọn ẹni ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀ kémi kí ó ṣe oore fún nítorí Jónátánì.
Àwọn kan máa ń rà àánú gbà nítorí tí bàbá wọn ṣe. Kò ń ṣe mímọ̀ ṣe ẹlòmíì, torí tí bàbá wọn ti ṣe sẹ́yìn, á máa ṣí ilẹ̀kùn. Òun ló fi máa ń da kí gbogbo èèyàn máa ṣe rere, torí ẹni bá ṣe rere kò ní dájẹ́, àwọn ọmọ rẹ̀ á jẹ́ ń bẹ̀. Mi ìfẹ́ dárúkọ ni, mo mọ ìdílé kan ní Ogun State. Ìṣe tí yóò mọ̀ wọ́n ní gbogbo Nàìjíríà. Tá bá sọ independence wa lónìí, àní yọ̀rọ̀ wọn bàbá yẹn kúrò. Bàbá tá à ń sọ yìí, ọmọ wọn ó sì ń jẹ́ nu orúkọ wọn, ọmọ ọmọ wọn ó ń jẹ́ nu orúkọ wọn, ọmọ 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 wọn ó ń jẹ́ nu orúkọ wọn. Kódà a rí ọmọ ọmọ wọn tó jẹ́ ìyàwó igbákejì orílẹ̀-èdè. Ẹ get mi, olóòtú?
Oyé, oyé.
Ẹ rí mọ̀ dájú pé ohun tí bàbá ṣe ń gbà yẹn, Tọ̀ ẹ mọ̀ pé àmọ̀ bí àlè dárúkọ ni, ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, ó sì ń sọ̀rọ̀ lórí ìran wọn.
Awólọ́wọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń ṣèkà lónìí tí ó mọ̀ pé ẹkún ọjọ́ ọ̀la ni fọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ sì ń gbin àánú. Ohun àkọ́kọ́ tí mo rí ni pé àwọn kan máa ń rí àánú gbà nítorí ohun tí àwọn òbí wọn ti ṣe. So wọ́n lọ church, wọ́n lọ church, wọ́n á ra àánú gbà.
Wọ́n sin lọ́hùn, wọ́n sin lọ́hùn.
Wọ́n á ra àánú gbà. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú ìran wọn ni. Ẹ get mi, sà?
Àgbọ́yé.
Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú ìran wọn ni. Now, mo lè sọ fún yín pé ẹlòmíì máa ń rí àánú gbà torí pa láàánú ni. Ó ní sí ẹni tó ń ṣàánú lèmi ò farahàn bí aláàánú sí. So tó bá ń lọ church tó kì í ṣàánú, o ò lè ráàánú gbà, ọmọ rẹ ò lè rí gbà. Principle of life ni. It's not about Bible or how much you can pray. Ẹ rí ẹlòmíì á gorí òkè, á lo èhó ní à ń bẹ̀, ṣùgbọ́n kò ṣiṣẹ́ àánú. Ohun àkọ́kọ́ ni pé ẹlòmíì bá ń lè ní. Ohun kejì ni pé ẹlòmíì máa ń ṣàánú, and ẹni máa máa ráàánú gbà, ó gbọ́dọ̀ ṣàánú. Àbí ẹ get mi, sà?
Àgbọ́yé.
Tí Bíbélì dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, ìwé Matthew orí 5, Matthew chapter 5, Matthew 5 verse 7 or thereabout, yes, Matthew 5:7. Ẹ jẹ́ ká ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ó dára púpọ̀ gan sà. Ó pé ó ní alábùkún ni fún àwọn aláàánú, nítorí wọn ò rí àánú gbà. Kò ń ṣe ẹni tó ń lọ church nìkan. Ẹlòmíì lọ church tí ò kì í ṣàánú. Ẹlòmíì, mo rẹ́ lómi jẹ́ pé kì í ga pátá, ó kò máa ń bless àwọn ìránṣẹ́ Ọlọ́run ni. A kò bless wọn ni, a kò bless aláìní, a bless opó, a wo àdúgbò ẹ̀, a ṣàánú àwọn tí ò níyàá. Ẹni yẹn ń gbin àánú ni, torí èso àánú kan, igi ọgbà àjàrà àánú ni. So ẹni bá fi ń ṣàánú, ó máa rà àánú gbà, ó máa rí gbàsà. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Now, ẹnì kẹta tó tún lè rí àánú láì lọ church, òun ni pé tó bá ń rẹ́ni tó ń bá bẹ̀bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó lè má mọ̀. Ẹlòmíì, ìyàwó ẹ̀ ní bá bẹ̀bẹ̀. Ẹlòmíì, ọmọ ẹ̀ ní bá bẹ̀bẹ̀.
Òun ò sì kúkú mọ̀.
Òun ò dẹ̀ kúkú mọ̀.
Akọ̀rí pọ́n smooth.
A kò rí pọ́n smooth. Ọlọ́run máa pa Sodom àti Gomorrah. Bí ìfẹ́ ó ní Abrahamu sì ń bá wọn bẹ̀bẹ̀, Olúwa ò sì dákun. Ẹ̀ tá a bá rí èèyàn báyìí báyìí nǹkan, àwọn tí ń bá bẹ̀bẹ̀ ò sí ń bẹ̀. Olóòtú, àbí ẹ̀gẹ́ ti àlàyé mi sà?
Ó ń clear.
Àwọn tí ń bá bẹ̀bẹ̀, ẹlòmíì ìyàwó ẹ̀ ní ń bá bẹ̀bẹ̀. Ọjọ́ tí ò bá ti rẹ́ tí ń bá bẹ̀bẹ̀ mọ́ ni wàhálà dé. Mo rántí story kan sà, pásítọ̀ kan tó bá ti gorí ẹ̀tọ́ báyìí, Ọlọ́run máa ń lò wọ́n gan. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń ṣe ìránṣẹ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń rí ìtúsílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń rí àánú gbà. Wọ́n wá dé church lọ́jọ́ kan, wọ́n bá rí ìyá cleaner. Ìyá cleaner, wọ́n ṣe rí ìyá cleaner náà bá ní, "Ah, ìwọ obìnrin, kí ló tó wá rí báyìí? Kí ló tó ń rún báyìí? Kó bí jáde."
Hey.
Bí àyẹ̀ ṣe kúrò nìyẹn, ló bá lọlé. Kò sí bí pásítọ̀ yẹn ṣe ṣèsìn tó, ọwọ́ Ọlọ́run rìn, torí pé tí yẹn bá ti clean church tán, òun ló máa ń wà ní toilet. Tó máa ti ń lo toilet, òun ló máa ń clean toilet. And láti ìgbà tó bá ti wà ní toilet yẹn, orúkọ pásítọ̀ fi gbàdúrà: "Olúwa, dáàdì ìdánwò rẹ, ró wọn ní agbára, ró wọn ní agbára, ṣiṣẹ́ àmì, ṣiṣẹ́ ìyanu, ṣiṣẹ́ àmì, ṣiṣẹ́ ìyanu. Ó yá rìn lónìí, ó yá rìn lónìí, ó yá rìn lónìí." Dáàdì ò dẹ̀ mọ̀. Ẹlòmíì tí ń bá ṣìpẹ̀gùn ò bá tán, ìyá yẹn ò bá a tán.
Ṣùgbọ́n ọjọ́ tí pásítọ̀ ti lé wọn lọlé, ọwọ́ Ọlọ́run yẹn ń rìn, torí ẹni tí wọ́n bá wọn bẹ̀bẹ̀ fún ìyanu, wọ́n ti lè lọ. Ẹlòmíì léèyàn lẹ́gbẹ̀ẹ́ tí ń bá bẹ̀bẹ̀. Ẹnìkẹrin, ẹlòmíì léèyàn lẹ́gbẹ̀ẹ́ tí máa ń ṣàánú torí tiẹ̀. Òun ló fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó míì, ẹ rí wọn tán bá fìmọ̀ ṣọ̀kan, wọ́n á dàbẹ́ ni pé wọ́n jù bẹ́ẹ̀ lọ. Á dàbẹ́ pé wọ́n ṣògùn owó ni. Òun ló ṣe máa ń dùn ìyàwó míì tí òun bá fẹ́ break, ó máa ń dùn ọkọ míì tí òun bá fẹ́ break, torí àwọn ọmọ wọn ní ọ̀la wọn, àwọn ọmọ wọn láláàánú wọn. Now, tẹ́ ẹ̀ bá dẹ̀ fọwọ́sowọ́pọ̀ láti tọ́jú aláàánú yín, bó ti wù kẹ́ ẹ ṣiṣẹ́ tó, ọmọ rẹ̀ fa drug àkọ́bí, bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó, ọmọ rẹ̀ kejì ó ń jalè, bẹ́ẹ̀ tí máa lẹ̀ ṣiṣẹ́ tó, ọmọ àwọn aláàánú rẹ̀ nìyẹn. So àwọn principle kan wà tó guide life, tó yẹ pé even láì sọ pé òun lọ church, tó bá ti mọ̀ ọ́. Ah, mo ní ẹnìkan is a Muslim, Muslim ni wọ́n. Tí n bá ti ṣe program lórí rédíò, wọn á pè mí lórí fóònù, wọ́n ní wòlíì, àwọn gbádùn program ẹ̀ ní, wọ́n dẹ̀ ta mi lọ́rẹ. Wọ́n wá church, ẹ wá gbọ́, wọ́n á ta mi lọ́rẹ. Ṣé ẹ gbọ́ mi sà? Gbogbo church wọ́n wá panu pọ̀, wọ́n á gbàdúrà fẹ́ nìyẹn. Kò tí yé yín?
Ó yé mi dáadáa.
Ẹnìkan ta mí lọ́rẹ, àwọn bíi 150, àwọn bíi 300, àwọn 500, wọ́n wá panu pọ̀ pé tó Ọlákúnlé o, kó lọ máa dá fún ọ. Ẹ wo ohun tí àánú gbà. Ó ṣe àánú ni, ó dẹ̀ gbọ́dọ̀ rí àánú. Ó ní sí ẹni tó ń ṣe àánú, màá fara hàn bí kí ni sà, bí aláàánú.
Aláàánú.
Tí wọ́n dẹ̀ wo láìfà àwọn àánú, ìwé Róòmù ti ẹ̀ bà mí lẹ́nu gan. Ó ní èmi ó ṣàánú fún ẹni tèmi ó ṣàánú fún. Ìyẹn tó bá wù yẹ ẹ sọ nípa ẹni yẹn kò kàn mí. Ìyẹn tó bá wù yẹ kẹ́ ẹ rò nípa ẹni yẹn kò kàn mí. Tí n bá ti ní máa ṣàánú èèyàn, ní tó fi ń jẹ́ Ọlọ́run nìyẹn o.
Kábíyèsí.
Ẹ sà, tí n bá ti ní máa ṣàánú èèyàn, kò sẹ́ni tó máa ṣàánú ẹ̀. Mo ti rí obìnrin, mo ti rí obìnrin, mo ti rí obìnrin tí ọkùnrin ò fọwọ́ kàn rí tó fi wọlé ọkọ tí ò dẹ̀ gbọ́ pa.
Àti gbọ́rọ̀ ẹ̀ dáadáa.
Mo dẹ̀ ti rí obìnrin tó ti ná gbàrà náà gbòòrò tó ń fìbejì ọmọ ṣọ̀ṣọ́.
Káì. Oyè Olúwa.
1 Samuel chapter 1 verse 6, ó ní orogún Anna sì máa mú bínú gidigidi torí Olúwa ṣe nínú.
Ah, Olúwa ṣe nínú.
Olúwa, 1 Samuel chapter 1, Olúwa ṣe nínú, Olúwa tilẹ̀kùn inú ẹ̀.
Káì. Ọlẹ̀ tì.
Olúwa tì í. Now mo wá kábọ̀ kábọ̀ kábọ̀, òun láti lọ ṣèlérí, òun láti lọ ṣe gbá níwájú Ọlọ́run àti ènìyàn. Ó rí àbùkù, ó fi rẹ́ra. Nígbà ó di verse 19, ó ní Ẹlikánà sì mú aya rẹ̀, Olúwa sì rántí rẹ̀.
Káì.
Ó túmọ̀ sí pé bí o bá gbègbèsẹ̀, Olúwa lè tilẹ̀kùn yẹn, kó má rántí rẹ̀ mọ́, kó má ṣí mọ́.
Ṣùgbọ́n ó ń tẹ́ńpẹ́lẹ́mọ́ láti máa pe Olúwa.
Kò dúró.
For many years.
Ẹgbẹ́ sọ olóòtú, gbogbo nǹkan kan làjẹ́ ń ṣe. Èyí tó lọ́wọ́ Olúwa nú bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Olúwa máa ń fàyè gba àwọn tí ò bára dé míì.
1 Samuel chapter 1 verse 6, orogún rẹ̀ pẹ̀lú a sì máa tọ́ gidigidi láti mú bínú nítorí Olúwa ti ṣe nínú.
Olúwa ṣe nínú.
Verse 19, wọ́n sì di ní kùtùkùtù òwúrọ̀, wọ́n wólẹ̀ síwájú Olúwa, wọ́n padà wá sí ilé wọn ní Rámà. Ẹlikánà sì mú aya rẹ̀, Olúwa sì rántí rẹ̀.
Olúwa yìí sì ṣe bí o.
Fún ìgbélékè orúkọ Olúwa ni. Ṣùgbọ́n tó o bá sọ̀rọ̀, tó o bá gbègbèsẹ̀, á tilẹ̀kùn yẹn síbẹ̀. Àwọn kan ràánú, kò ṣe pọ́n gorí òkè.
Olúwa má gbàgbé mi o.
Olúwa má gbàgbé. Ah, yes sir, tó o bá tẹnu mọ́, Olúwa ṣe nínú, orogún rẹ̀ wá ń tọ̀.
So nígbà míì ó máa ń gbà pé kéèyàn máa ké tantantan Sí Olúwa.
Bẹ́ẹ̀ ni. Yes sir, mi ò lè gbàdúrà mọ́, lógún máa ń borí. Mi ò lè rí wòlíì mọ́, ogun á máa borí. Mi ò tiẹ̀ gbọ́ lọ́n gbọ́ mọ́, ogun á máa borí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ìrìn àjò arábìnrin yẹn, ẹ rí i pé Ọlọ́run fààyè gbà wọn kankan.
Fún èyí lógo orúkọ rẹ̀ ni. Àwọn nǹkan ẹlẹ́dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mi mọ̀ bí àbọ̀dé sọ ìwé yẹn pé that you are waiting does not mean you are wasting. Pé o wait kò ló waste. Ìwọ ni wàá múra sí àdúrà yẹn, ìwọ ni wàá múra sí ìgbésẹ̀. Àwọn èèyàn ń rí àánú o. Yes sir, èmi ti rí afọ́jú afọ́jú táwọn tó ríran sìn. Mo ti rí arọ tó ń san fáwọn tó ń rìn. Mo ti rí ẹni tí yóò gbọ́ òyìnbó tó ń gbẹ tó kàwé sí ibi iṣẹ́.
PhD ó dáa.
Àánú ò ní ṣe pẹ̀lú tó gbé dání di ṣé o mọ èjì mi ni kì í dùn lẹ́nu bí kò rí ń tọ́ka. Àwọn kankan ni yóò sọ fún yàn pé mọ́ rí fín, mọ́ rí fín, in tó ń jẹ́ rèé. Bọ́ ọ̀pọ̀ wa la máa lọ ẹlòmíì fèrèsé iṣẹ́ mi, Ọlọ́run ayọ̀mọdé, ẹlòmíì ò níṣẹ́ yẹn lọ́wọ́.
Iṣẹ́ mi ọ̀nà mìíràn kò máa sí fún mi.
Ó ò níṣẹ́ yẹn lọ́wọ́. Ọkọ̀ ni àánú máa ń wọ̀, èèyàn ni ó sì wọ mọ́tò rẹ̀ wá. Ṣùgbọ́n kí lẹni yẹn máa bá, níbo lẹ́ ò ti pàdé? Àwọn nǹkan yẹn ló gbọ́dọ̀ mọ̀. Òun ló fi nílò Ọlọ́run, torí ẹnikẹ́ni ò lè róhunkóhun gbà bí kò ṣe pa bá fún látòkè wá. Bíbélì ẹ ohunkóhun sà.
Ó dà, Anna ti fàpẹrẹ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ń gbàdúrà, ó ń ké polúwa. Bàbá wa rá àwọn kan wá wà tó yẹ pé wọ́n á lọ sórí òkè, wọ́n á pẹ́ lórí òkè, wọ́n lè lọ sórí òkè oṣù kan ìgbélé, síbẹ̀síbẹ̀ wọ́n á tún padà dé, wọ́n á láwọn ò rí nǹkan yẹn gbà.
Ìwé Kọ́ríńtì kìíní orí 10, First Corinthians chapter 10 verse 13, ó ní kò sí ìdánwò tó bá yín tí ò sí irú ẹ̀ rí. Ó ní Ọlọ́run ó jẹ́ olódodo tí ó mú ọ̀nà àbáyọ láti inú ogun yẹn. Ẹ sà, ẹnìkan ló ti tọ́ fún ẹni tí ò lé mi mọ́. Kí ló ní tó ṣe ọ́? Òun wọ́mọ, ó ti gòkè rí, ayé já ibọ́, ó ti lówó rí, ò lówó mọ́.
Ó lè já ìsanra.
Òun fi gbèsè, òfin san gbèsè. Àwọn ọmọ rẹ wọ́n kẹ̀yìn sí ọ, aláàánú ọmọ ó ń ṣàìsàn, ọkọ rẹ kò fẹ́ràn rẹ, ìyàwó rẹ inú rẹ ò dùn sí ọ, iṣẹ́ rẹ kò lọ déédé, ìwé ìgbélú rẹ kò sí lọ́wọ́ rẹ, nílé tó ń gbé, ilé fámìlì tó sì wà, ó dàgbà, ó ní nǹkan àgbà lọ́wọ́. Ṣé ń fún ẹ níròyìn ayọ̀? Kò tí ì parí fún ọ.
Pé ó ti pẹ́ tó ti ń pè Ọlọ́run, tó ti ń gbàdúrà, Kò túmọ̀ sí pé kò ní rí.
Kò ì parí fún ọ. Kò ì tán.
Ṣùgbọ́n lójú ẹni tí ó ń la nǹkan kọjá, á máa dàbí pé
Ádàbẹ̀ ẹni kò sọ́nà mọ́.
Ó ti pin.
Mo mọ gómìnà kan lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé ní bí ọdún 14 sẹ́yìn kò ní nǹkan kan lọ́wọ́. Kódà nígbà tó dé House of Assembly ló ẹ̀ṣẹ̀ ń ṣe WAEC. Ẹ̀sà, ó ti di gómìnà lónìí torí ẹnìkan dédé fà á dìde. Ohun táwọn èèyàn ò mọ̀ màá sọ ni pé púpọ̀ nú ẹni tó rò pé ó máa ṣe é láàánú ni ò ní bẹ́ẹ̀ tán. Púpọ̀ nú aláàánú kì í bá yàn tán. Bá láàánú bá ti bẹ́ẹ̀ tán, ó máa pa ẹ́ ní tán. Tó bá dẹ̀ ti pa ẹ́ ní tán, ó ò ní pẹ́ tán. So àǹtí ẹ̀ tó ń pè tí ò gbé kọlu ẹ̀, Ọlọ́run ò rán sí ọ. Àánú ò ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀. Ẹni tọ́lọ́run bá ní kó ṣe ní lóore ní ṣe ní lóore. Kò ì parí fún ọ. Ọjọ́ tó bá ti parí fún ọ, ìgbà tó o bá mímọ́ àti ìdáhùn wò kọjá kó o gbẹ̀mí rẹ̀. Lóòótọ́ dàbẹ̀ pé ó le. Ẹ̀sà, kò sí tó ń jẹ́ menopause iwájú Ọlọ́run. Àwọn agbára ìgbani ṣì wà. Kẹ́ bá wo remote control, ibi tí pause bá wà náà ni play wà. Ibi tí pause bá wà, kẹ́ bá wo remote mi gan, bọ́ọ̀tì tí ń tẹ pause, bọ́ọ̀tì yẹn gangan náà ní tẹ play. Ọlọ́run wà láàyè sà, Ọlọ́run wà láàyè sà. Àánú rẹ̀ sì kù, àánú ò tí ì tán, kò ì tán o. Èmi ò mọ ntẹ́nìkan ńlá kọjá tó ń wò mí lọ́sàn-án yìí, bọ́n mọ̀ pé message yẹn nìkan lónìí. Mi ì mọ tó ń là kọjá, mi ì mọ tọwọ́ rẹ̀ ń létí ò bá, mi ì mọ ọmọ tí ń pa ẹ́ lẹ́kún. Ẹ sà, mo tún wádìí, púpọ̀ ní ológo ọmọdé máa ń pòbí lẹ́kún kékeré. Má sọ̀rọ̀ sínú lórí ọmọ yẹn, má bànújẹ́ lórí ìgbéyàwó yẹn, má rò pé ó ti parí fún ọ. Èmi bá sọ fún ọ lénìí pé Ọlọ́run sì ń gbọ́ àdúrà, àánú dẹ̀ sì kù. Bẹ́ẹ̀ ni sà, àánú kì í tán bẹ́ẹ̀ yẹn. Àfẹnitọ́nà bá fẹ́ káàánú kúrò lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ti ṣàánú ẹlòmíì tí yóò fúnra. Bẹ́ẹ̀ ni sà, ẹlòmíì ó ti kàwé, ó wá jókòó.
Bóyá kò ríṣẹ́.
Ó ríṣẹ́.
Nígbà tí ó yẹ pé ó fún ẹ ní ọpọlọ, ó fún ẹ ní ọgbọ́n, ó fún ẹ ní ìmọ̀, ó lè ron tó lè ṣe, ó wá gbé gbogbo sátífíkẹ́tì yẹ, ó gborí àpáta lọ, òkú òǹbẹ.
Ṣé lórí òkè?
Lórí òkè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ńlá tẹ̀ wò yìí ló jẹ́ pé kò ń ṣàdúà. Ẹ wo ayédè gbogbo tó máyédẹrùn ní orílẹ̀-èdè lónìí, mọ́tò kì í ṣe prayer ló produce yẹ, aeroplane kò ń ṣe prayer ló produce yẹ. Ẹlòmíì ní ọgbà tó lè fi gbin tí ó mọ̀ jẹ, bẹ́ẹ̀ ó dẹ̀ sunkún pé ebi ń pa mí.
Iṣu wọn.
Ebi ń pa mí. Ó dẹ̀ ní tó lè ilẹ̀ wà o tó lè fi gbìn, ṣùgbọ́n ariwo ebi ń pa mí ló ń pa. Ọlọ́run ò jẹ̀bi ẹ̀ mọ́ tó ló ti ṣàánú ẹ̀, òun ni ò kíyèsí. Ọlọ́run ò jẹ̀bi ẹ̀ mọ́. Ìyá rẹ̀ ń ṣe dresser, ó ti school dé, ó dẹ̀ ń play ludo, ó ń tẹ fóònù. Ọlọ́run fi ìyá rẹ̀ tiẹ̀ pé kó máa kọ́ iṣẹ́ yẹn ni. Tó bá ti ń wọ school báyìí, kó máa ṣerun fáwọn ọmọ àwọn ọ̀rẹ́ rẹ̀, kó máa rówó. Ẹ gẹ́tì mi sá. Ìyá rẹ̀ ṣe tẹ́lọ̀, ó ti school dé, ó máa wò ó, ó máa wò ó, kó bá dé school, kó gbàdúrà àwọn ọmọ àwọn ọ̀rẹ́, kó máa. Ọlọ́run ti ṣàánú ẹ̀, ìwọ ló kíyèsí. Àwọn nǹkan tá a mọ̀ rí, bẹ́ẹ̀ yẹn bá jókòó, tó bá ronú, tó bá ní ẹni tó lè counsel yẹn, á rí i pé àánú yóò wọn ká. Opportunities wà láyìíká wa, ọ̀pọ̀ wa láàmú. Ọlọ́run ò jẹ̀bi ẹlòmíì. Ọlọ́run ò jẹ̀bi ẹlòmíì. Òun wá ọmọ, ó dẹ̀ ló 9 months lórí òkè, mọ́lọ́kọ̀ rẹ̀ ti máa súnmọ́. Ń lọ tó máa súnmọ́ ẹ. Àwọn nǹkan yìí la gbọ́dọ̀ mọ̀ nípa àánú Ọlọ́run. Àánú sì wà. Ẹnì kankan lọ́jọ́ kan, ẹ ló dádì, ẹ jọ, ṣé mo lè ráyè lọ́dọ̀ yín? Wọ́n ṣe prayer 21 days. Mo níṣẹ́ ìníṣẹ́ lọ́wọ́ ni. Torí mi fúnra mi tó fi wá bá lọ 21 days kan, mi ò ní bẹ́ẹ̀ ló 3 days ń bẹ́. Àfi bí o bá pàṣẹ, bí o bá pàṣẹ rẹ̀, I can't be so stupid. Ká wá parí ìsìn, kí n mọ fọyọ, kí n mọ táwáyà, kí n mọ fọṣọ kiri. Ọlọ́run ti ṣàánú wa, àwa láàárín bí àánú Ọlọ́run. Òun làwọn kan fi méèkì ẹ̀, torí pé ìwọ ẹ̀kọ́ tó gbà òdì ló gbà á sí. Àwọn kan dẹ̀ méèkì ẹ̀ jù ẹ lọ torí pé òye yé wọn, wọ́n tètè work towards àánú. O lẹ́ni tó ń gbé lọ́dọ̀ rẹ̀ tó lè kọ́ ẹ níṣẹ́ ọwọ́, o ò kọ́ ẹni tí yóò fún ọ ní tó dà, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìwọ ló take ẹ̀. Ìwọ ló take ẹ̀. Ẹ wo play táwọn yẹn, àwọn kan ló ń ṣe, wọn lè ráyè lọ church gan.
Kò dẹ̀ ń ṣe prayer ni wọ́n fi.
Ìrọ̀ àná lè ráyè lọ church gan. Àwọn dẹ̀ ní àwọn máa tún gbé Bible wá báyìí, tá a tún book flight tàbí tá ẹ̀ àyà private jet wọn tí wọ́n fi ọpọlọ wọn ṣe, á dẹ̀ sanwó fún wọn, á gùn. Àánú Ọlọ́run wà, àánú Ọlọ́run yìí wà ká. Ó lọ́mọ, ó lọ́mọ tó ẹ pé tó bá sọ pé mọ́mì ẹ má lọ bẹ̀ yẹn o, tí wọ́n bá ṣẹlẹ̀, ọmọ yẹn ó mọ̀ pé aláàánú ẹ̀ nìyẹn. Gbẹ́nu ẹ sàn, gbẹ́nu ẹ sàn, kò ní sọ mí mọ́. Ọlọ́run ti fi àánú yí wa ká. Èmi ó ṣàánú tèmi ó ṣàánú fún ní tẹ́ bá sọ pa ẹni yẹn kò kàn mí. Nígbà míì, people's recommendation does not matter. What matters is God's confirmation.
Bẹ́ẹ̀ni.
Ohun táyé sọ ń parí ò matter. Ní tó matter ni pé kẹ́ni tó matter wà nù matter rẹ̀, kí ẹni tó matter gangan tó wà tó wà nù matter rẹ̀, àwọn tó kù ò matter mọ́, wọn matter mọ́.
Ẹ jẹ́ ká wá wo ọ̀rọ̀ Nàìjíríà. Lẹ́nu àìpẹ́ yìí ni ìfẹ̀hónúhàn tó lágbára lọ káàkiri orílẹ̀-èdè, bó tiẹ̀ jẹ́ pé ìfẹ̀hónúhàn alágbára yẹn fẹ́ dàbí ìfẹ̀hónúhàn aláìlágbára. Ọ̀pọ̀ ń pé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn wòlíì ti gbàdúrà sẹ́yìn pé ẹ jẹ́ ká gbàdúrà, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa. Kódà ọ̀kan lára àwọn gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run tó lókìkí tààrà ní Nàìjíríà, ó dìídì pariwo nínú ìjọ wọn pé Ọlọ́run ṣàánú Nàìjíríà, ṣàánú wa o, tíyẹn tiẹ̀ lọ káàkiri orí ayélujára àti ìwé ìròyìn. Síbẹ̀ nǹkan ò rọgbọ fún àwọn èèyàn tí ń gbé nílẹ̀ yìí. Oúnjẹ wọ́n, wọ́n ń pààyàn lójoojúmọ́, wọ́n ń jiyàn gbé. Ṣé Nàìjíríà ò ráàánú gbà ni?
Mo lè sọ fún yín pé Mo lè sọ fún yín pé ọ̀nà àbáyọ ó wà.
Àbí kí lọ̀nà àbáyọ?
Nàìjíríà dẹ̀ ra àánú gbà. Àwa la wọnú májẹ̀mú àánú yẹn. Tí ogun bá dé, Wọ́n á ní kí lolúwa wí lọ́dọ̀ wòlíì? Ta lè nínú àwọn ààrẹ orílẹ̀-èdè wa, àwọn gómìnà wa tó ní wòlíì? Wọ́n ní wòlíì torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó jẹ́ wòlíì wọn, wọ́n ti faṣọ wòlíì wọnú ọ̀gbun. Olúwa dẹ̀ sì wà láàyè síbẹ̀. Ẹ bá wo àwọn ìlú kan l'Amẹ́ríkà, ẹ bá wo àwọn kan, ọkọ àtìyàwó tó bá ti bímọ kan,
Wọ́n ti wá òkè.
Wọ́n ti bímọ méjì, wọ́n ti wà ókè. Bọ̀ ní Nàìjíríà bíi, ó ti bí ọkùnrin, ó ti bí àròlé, ó ti bí àròlé orí mẹ́jọ, ó ti bí àròlé orí mẹ́sàn-án.
Iṣẹ́ gidi ò sì sí lápá.
Kò dẹ̀ ṣiṣẹ́ lápá. Àwọn mẹ́sàn-án yà wá dàgbà, mélòó gan-an iṣẹ́ tá kọ́mpìnì ta ni? Àwọn ìlú wọ̀nyẹn wọ́n ń sanwó fọmọ tán bá bí. Irú wọn ti sanwó fọmọ tán bá bí gan ló yẹ kí ẹ̀ ti máa bímọ tó pọ̀. Ẹ gbọ́ mi sà, irú wọn ti ń sanwó child support fún ọmọ tó bí, ọmọ tó bí sí ọ̀dọ̀ wa o, owó oúnjẹ rẹ̀ ní fóṣù yìí o, ó yẹ kí ẹ̀ mọ̀ bímọ sí ni yóò mọ̀ rówó gbà ń bẹ̀. Ṣùgbọ́n ibi tá àti wá rówó gan,
A ti ń pamọ́ jọ.
A ti ń pamọ́ jọ.
Bí ẹ̀dá.
Bọ́lọ̀ ló ń fún wa.
Ọlọ́run tó dẹnu ní bùnbùn mọ́ tí ó.
Wọn á lọ́mọ yẹn máa jẹ, ọmọ yẹn máa mú tí ó jẹ wálé ayé. Ọjọ́ mo gbọ́ ìsìn mo mú délé ayé àná olóbi mi dúró.
Ọlọ́run tó dá ẹnu yìí ní bùnbùn, ó ti mọ tí ó fi bọ̀.
Ilé òfin ìwọ bá gbé gbèsè. Ebe òun náà tilẹ̀kùn ilé ọmọ àná. Ó gbé gbèsè ní sà. Kò dúró. Àní wọ́n sọ ọmọ ẹ tí mo tí ó jẹmọjẹ wálé ayé. Nígbà yẹn kò mọ tí ó jẹ wálé ayé, kí ni ní bàbá rẹ̀ mọ́ra fúdù fún. Ọ̀pọ̀ wa la kíyèsí. Ṣùgbọ́n mo lè sọ fún yín olóòtú, orílẹ̀-èdè ṣe máa dára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wà l'Amẹ́ríkà wọn fẹ́ wálé mọ́.
Inú ewu.
Torí ẹ̀rù airport, ẹ̀rù ọ̀nà ń bà wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ gbà mí gbọ́.
Àwọn ajínigbé.
Ẹ gbà mí gbọ́ sà, mi ò ní tàn yín, kìkìdá ẹni tó bá pamọ́ ló yọ nínú ewu. Kìkìdá ẹni tó bá pamọ́
ló yọ nínú ewu.
Ẹni bá sá sí abẹ́ òjìji Olódùmarè, tó ti sá sábẹ́ rẹ̀, kò sí tó lè mú ọ. Òun ló fi dá kéèyàn ní Ọlọ́run. Níní Ọlọ́run máa ń tẹnu mọ́. Ṣe gbọ́ gbogbo ẹni tẹ́ ń wò mí, téèyàn ò bá ní Ọlọ́run, ó fi ayé rẹ̀ ta tẹ́tẹ́ ni. Ó sì lè jẹ́. Òun lẹ́yìn sọ pé àwọn kan ò lọ church wọn rà nígbà mọ́ farawé wọn. Yìí táwọn baba ńlá wọn ṣe fún Ọlọ́run ò má. Mọ́ farawé wọn.
Ọ̀rẹ́ mi náà ni nàá ó dá nǹkan dẹ̀ ń lọ dáadáa fún un.
Kò dẹ̀ kí n lọ church. Mọ́ farawé wọn. O gbọ́dọ̀ mọ check ara rẹ̀. A wà ní August báyìí. Wo ohun tó ti achieve lọ́dún yìí. Ṣáàánú ti dá sí, tí ó bá ti dá sí, look at your life. Ṣe ń tán pè ní visibility studies. Kí ló kù tó yẹ kí n ṣe káàánú wá dá sí? Káàánú wá dá sí. Àánú Ọlọ́run sì kù. Àánú Ọlọ́run sì wà. Ṣùgbọ́n tó bá wù láti fún ló máa fún. Èmi ó ní kì í ṣe fẹ́ni tó sáré bí kò ṣe tó wu èmi Ọlọ́run láti ṣàánú fún.
So àánú yẹn ni ká mọ̀ fi ṣe prayer point wa.
Ọjọ́ tèmi ti gbọ́ tí wọ́n ti ka ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15, mo ti máa ń béèrè fún àánú láàárọ̀ láàárọ̀. Olúwa jẹ́ kí èmi jẹ́ ó pọ̀ àánú fún mi. Bó ti wù kó sá kàtàkàtà tó, báànú ò bá dá sí, ó mọ̀ sòyìnbó ni. Kẹ bá dá àwọn campus kọ̀ọ̀kan, àwọn campus fellowship, kẹ bá dá àwọn pastor kan pẹ̀lú súùtù pẹ̀lú táì tá a máa ń sọ òyìnbó báyìí, lẹ́mọ̀ sí báyìí, ẹ mọ̀ forí tẹ̀lé wọn, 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 ẹ mọ̀ forí tẹ̀lé wọn. Wọ́n padà sí yàrá kan, landlord ó padà béèrè owó ilé lọ́wọ́ wọn.
Torí pàánù ò fọ́n.
Àánú ò fọ́n. Kò ṣe gbogbo ẹni tó lọ́run pè ní ò pé ó pè wọ́n, àánú ni ò dá sí. Kábàdé orí òkè, ẹlòmíì orí ẹ̀ kú lórí ọ̀rọ̀ ẹ̀. Tó bá dé landlord àdúgbò lọ́rọ̀ owó náà. Torí ẹni bá o ò lè fúnyàn ní tó ò ní.
Àánú ò tí ì dìde lásìkò yẹn nìyẹn.
Àánú ò tí ì dé.
Ó dijú àánú bá tó dé.
Olóòtú, Bíbélì tí mò ń lò yìí làwọn bàbá wa ń lò, ṣùgbọ́n àwọn tí wọ́n pàdé lèmi ò tí ì pàdé. Bíbélì tí mò ń lò yìí làwọn tó ń bọ̀ lẹ́yìn mi ń lò, àwọn tí èmi pàdé làwọn ò tí ì pàdé. Torí ẹni tí èèyàn bá pàdé ló máa sọ ibi tí èèyàn máa dé. Àánú ni. Kẹ bá ní télọ̀ tó bá rà àánú gbà, tó bá rànà kún ràn, wọ́n á gbé wọ́n á ní style ni. Àwọn tó bá rà àánú gbà, àfi ẹ bá mú Ẹ bá dé, ẹ bá tún sùpù ṣe, ẹ bá mú apá búra. Àánú ló máa ń jẹ́ kí ìrìn àjò èèyàn ó yá sà.
Kódà, kí ni àmọ̀ràn yín fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn Kìrìsìtẹ́nì, bóyá ẹni tó tiẹ̀ ti ń fà sẹ́yìn, bóyá látàrí àwọn ìṣòro tó ń kojú?
Mo sọ lẹ́ẹ̀kan, kò sí parí fún ọ, kò ì parí fún ọ. Ìwọ gangan ni mò ń sọ ń parẹ́, kò ì tán fún ọ. Bó bá tán fún ọ ni, o ò ní sí láyé dòní láti máa wò mí. A dá ọ sí kí ìrètí rẹ lè bá rú sókè ni. A dá ọ sí kí gbàgbọ́ lè bá rú sókè ni. Gbà mí gbọ́, ọmọ tí ń pa ẹ́ lẹ́kún, ó sì bọ́ aṣọ ẹ̀dá láyọ̀. Gbà mí gbọ́, ilé yẹn ṣèkì ni kò lè wó. Gbà mí gbọ́, iṣẹ́ yẹn mì ni kò lè dàrú. Torí pé orí mi wò lónìí, mo gbàdúrà fún ọ, àánú àfọ̀hún fún ọ. Ẹ̀yin bàbá mi nínú Olúwa, màmá nínú Olúwa, àbúrò nínú Olúwa, ẹ̀gbọ́n nínú Olúwa, ẹ gbọ́, ẹ já rántí pé ibì kan là á darí sí. Màá jíyìn ohun tí mò ń sọ yìí. Èyí tẹ́yìn náà rò lọ́wọ́ náà kan yín, ẹ jíyìn rẹ̀. Kí la ó sọ? Kí la ó rò lọ́jọ́ tí Jésù bá pè wá? Kò ì parí fún ọ o. Pa ọkàn rẹ pọ̀, ìwọlẹ̀ rẹ kàn.
Ẹ ṣeun púpọ̀, bàbá Fàyè Gbà Mí.
Ẹ ṣé, olóòtú.
Ti ìjọ The Chosen Family. A fẹ́ káàdì ètò ńlẹ̀, yóò wù mí kí ẹ pè nọ́mbà yín àti báwọn yẹn ṣe lè kàn sí yín tí wọ́n bá fẹ́ béèrè.
Nọ́mbà mi rèé: 08035061399, 08035061399. Call number mi nìyẹn, WhatsApp number mi náà nìyẹn. Á dára fún lórúkọ Jésù.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Wòlíì àti ọ̀mọ̀wé Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, Bàbá Fàyè Gbà Mí.
Títí ìgbà míì tèmi àti yín ó tún máa láǹfààní àti pàdé, tẹ́ ẹ̀ máa fojú yín kàn mí padà níkànnì yìí, Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.